Wọ́n san owó ìdásílẹ̀ nítorí pé kò sẹ́ni tó fẹ́ kí àwọn ọmọ yìí kí wọ́n kú sí ibùgbé àwọn ajínigbé. Ọ̀wakọ̀ wa tó sọ̀rọ̀ wọ́n ní bẹ́ẹ̀ ni ọ̀kan nínú àwọn ajínigbé yìí bó ṣe yìnbọn fún ọmọkùnrin yẹn nìyẹn tó dẹ̀ pa á.
A ṣáà bẹ ìjọba kán jọ̀ọ́, kán wá òkú yẹn, bó jẹ́ eérú náà rí ńbẹ̀, ká ṣáà pack ẹ̀ ká sin wọ́n.
Òótọ́ ni àwọn èèyàn ń gbọ́ káàkiri pé wọ́n san owó ìdásílẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n san owó ìdásílẹ̀ nítorí pé kò sẹ́ni tó fẹ́ kí àwọn ọmọ yìí kí wọ́n kú sí ibùgbé àwọn ajínigbé. Ní ohun tó ṣe ní láàánú ni pé ọ̀wakọ̀ wa ó kú sí ibùgbé àwọn ajínigbé yìí. Báwo ni ìbá ṣe burú tó tó bá jẹ́ pé gbogbo àwọn ọmọ àti àwọn olùkọ́ ni àwọn ajínigbé yìí ni wọ́n pa? Tó ń torí bẹ́ẹ̀, gbogbo àwọn olùfẹ́ ohun rere ni wọ́n parapọ̀ láti rí i pé kán gba àwọn ọmọ yìí sílẹ̀ ní lọ́dọ̀ àwọn ajínigbé.
Ní dédé aago 2 òru kọjá ní àárọ̀ ọjọ́ Sunday, mo ní èèyàn kan, òun ló ń sọ fún mi bí iṣẹ́ ṣe ń lọ. Bó ṣe di òru yẹn ló wá pè mí pé, "À, Tósìn, wọ́n ti tú wọn sílẹ̀ o." À, inú mi dùn. Mo tiẹ̀ ti sùn, call yẹn ló jí mi. Inú mi dùn gan. Kò pẹ́ kò jìnnà ló tún pè mí padà pé àwọn ò rí daddy ẹ o. À, ẹ rí daddy mi. Nǹkan tó wá sọ́kàn mi ni pé bóyá ó níbi tí wọ́n gbé àwọn sí tán tí jáde sọ́dọ̀ wọn. Nǹkan tí mo gbọ́ nìyẹn. So bó ṣe ní wọn ò rí daddy ẹ o, èmi wá ń rò pé, àà, àbó níbòmíì tí daddy mi wà ní. So ìgbà tí màá tún wá padà pé ẹni yẹn ni ò bá gbé call mọ́.
Wọ́n sọ bí wọ́n ṣe kó wọn. Wọ́n ṣe àlàyé pé bí wọ́n ṣe ń lọ, òun ni àwọn kan yan wọ́n dá wọn lọ́nà pé wọ́n yan ìbọn níwájú, wọ́n yan ìbọn lẹ́yìn, wọ́n dẹ̀ ní kí gbogbo wọn kán sọ̀kalẹ̀. Wọ́n ní àwọn tí wọ́n wà ńbẹ̀ yẹn, wọ́n gbé ìbọn lọ́wọ́. Kan nínú àwọn ọmọ tó sọ pé àwọn márùn-ún ni, pé ṣùgbọ́n nígbà tí mo ń béèrè lọ́wọ́ àwọn tí béèrè lọ́wọ́ wọn pé àwọn mélòó ló wà pẹ̀lú yín, wọ́n jẹ́ kó di mímọ̀ pé àwọn mẹ́rin ló wà pẹ̀lú wọn. Òye mi wá bẹ̀rẹ̀ sí ń wòye pé ẹni tí wọ́n ní ó ṣe ìkarùn yẹn, ó láti jẹ́ pé informant wọn ni nígbà tí wọ́n kó àwọn ọmọ yẹn àti àwọn olùkọ́ wa tí ìyẹn ò bá wọn wọgbó. So wọ́n ṣe àlàyé àti pé ní àárọ̀ ọjọ́ tí àárọ̀ ọjọ́ Olúwa, ọjọ́ Sunday yẹn, ní òru yẹn, òun ni ọ̀wakọ̀ wa ó fi hàn pé ibi tán fi òun sí, torí pé wọ́n nínú ìgbẹ́ orí koríko ibẹ̀ ni wọ́n ń sùn, pé ibi tí òun wà yẹn, pé ibẹ̀ yẹn ó ní ihò àti pé bóyá bí ìka ń ta òun tó dẹ̀ sọ̀rọ̀. Wọ́n ní bẹ́ẹ̀ ni ọ̀kan nínú àwọn ògbójú ajínigbé yìí bó ṣe yìnbọn fún ọmọkùnrin yẹn nìyẹn tó dẹ̀ pa á.
A ṣáà bẹ ìjọba kán jọ̀ọ́, kán wá òkú yẹn, bó jẹ́ eérú náà rí ńbẹ̀, ká ṣáà pack ẹ̀ ká sin wọ́n, ká sin eérú yẹn, ká mọ̀ pé à, bẹ́ẹ̀ daddy wa leléyìí. Bó jẹ́ eegun ló kù, kán bá wa pack ẹ̀.
Ní kété tí a gbọ́ ni mo lọ, mo darapọ̀ mọ́ àwọn ọmọ wọ̀nyí. Wọ́n sọ àwọn ìyà àti ìnilára tí wọ́n bá pàdé lórí pé kán máa rìn kiri, oúnjẹ tí ì ṣe oúnjẹ tó dáa, omi tí ò dáa, òun ni pé wọ́n ń fún wọn mu. Àánú àwọn ọmọ yìí ṣe mí lọ́pọ̀lọpọ̀ láti lọ bí ọjọ́ keje tí wọ́n ti ń wọ ẹyọ aṣọ kan oṣo àti àwọn staff. Àwọn staff wa, nínú wọn, wọ́n rí àwọn tó jẹ́ pé àárẹ̀ ti mú àwọn ọmọ yẹn. Wọ́n á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé lẹ́sẹ̀kẹsẹ̀ ní ìjọba Èkìtì State ni wọ́n ti gbé ìgbésẹ̀ tí Commissioner of Health pẹ̀lú àwọn team ẹ̀ tí wọ́n ti kó wọ́ wá sí ìlú Èmùrè, tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ṣe ìtọ́jú àwọn ọmọ wọ̀nyí.
A tún ń rọ ìjọba lọ́pọ̀lọpọ̀ kan gbìyànjú láti túbọ̀ jáwé sóbì ààbò Ìjọba mọ̀ nǹkan tó máa ṣe. Tí ìjọba bá tètè mọ̀ nǹkan tó yẹ kó ṣe, nítorí pé ìwé òfin wa sọ pé ìdí tá a fi ní ìjọba ni pé ààbò àti ìgbé ayé dẹrùn àwọn ènìyàn. Èyí tí a fi ní ìjọba, so kí ìjọba kan gbìyànjú, wọ́n túbọ̀ ran àwọn agbófinró lọ́wọ́ láti rí i pé bí nǹkan ṣe lọ yìí o, kì í ṣe pé nǹkan tó kọjá agbára ìjọba. Nǹkan tó bá sì kọjá agbára ìjọba kò kọjá.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.